Bisimila, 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 irabana. Bisimila, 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 irabana. Ọlọ́jọ́ òní èmi ti júbà lọ́dọ̀ ẹ̀ o.
Aláwòrán síjú àánú wò wá.
Ọlọ́jọ́ òní èmi ti júbà lọ́dọ̀ ẹ̀ o.
Aláwòrán síjú àánú wò wá.
Báwo lè ní ó ti rí o, wá ìlú lókè o.
Mo péré mi dé o, jọmọ́ ọdún kan o. Ẹ̀yin tó láyé o, àwa ti jọba o. Ìbà akọ́dá o, ìbà aṣẹ̀dá. Kò sẹ́ni tó lè dá àṣàrà lò lọ́nà. Má ṣeré ẹ lọ Adéwálé Àyùbá. Báwa ọ̀rẹ́ o, àtìlẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Àyùbá lòun kọrin o,
Àwa là ń pèdè, àwa la dé.
Àyùbá lòun kọrin o,
Ìwọ ló ń pèdè, àwa la dé.
Òtùpá òkè méjì o,
Ṣàngó lọ́kọ̀ yẹ.
Òtùpá òkè méjì,
Ṣàngó lọ́kọ̀ yẹ.
Ọlọ́run ní sọ̀la,
Ewúrẹ́ wọlé pàtàkì kórè kó sígbó.
Ọlọ́run ní sọ̀la o,
Ewúrẹ́ wọlé pàtàkì kórè kó sígbó.
Akówó àfirẹ́sì àtúnpá àkókò o. Akówó àfirẹ́sì
Àtúpà kò mú.
Ojúmọ́ ìmọ̀ o,
Kágbálẹ̀ máa kóra kìtàn.
Ojúmọ́ ìmọ̀ o,
Kágbálẹ̀ máa kóra kìtàn.
Àṣàkáṣà ẹranko ń dọ̀gbọ̀n jáyé. Mọ̀lákàkàtà ẹranko
ń dọ̀gbọ̀n jáyé.
Kúnúkún ìkúlẹ̀
Akọ́rọ̀ àkàsà ìdárúgbó.
Kúnúkún ìkúlẹ̀ o.
Akọ́rọ̀ àkàsà ìdárúgbó.
Mi ò lè gbàgbé ọjọ́ òde wálé Àyùbá o. Ọjọ́ Jímọ̀ olóyè o. July 7, 1989, lẹ́kọ̀ọ́ Akété. Ọjọ́ tí mo ṣí níṣẹ́ mi ò fújì kan máa ń dá mẹ́rù dúpẹ́. Ọpẹ́ lọ́wọ́lọ́wọ́ wọn bá bàbá lókè tí mo mọ̀ èdè kúkú pa mí lẹ́kùnrin. Abọ́lọ̀ wọn bá ṣòwò pọ̀ o, kò ní jẹ́ ogun oko títí láéláé. Wáìdù lókè ọba wa ṣeun gan. Ó bá mi bẹ̀rù mi ó gbé dọ́rẹ̀ o, ṣùkúrálì láì mẹ́rù dúpẹ́ o. Lọ́jọ́ òun àwọn tó gbọ́ tó wá, obìnrin ló gbọ́ tó bá wá, ọkùnrin ló bá gbọ́ tó bá wá, àwọn tábìwé pè tó gbọ́ tó bá wá, àwọn tá ò pè ó tó fetí gbọ́ tó bá wá. Adéwálé Àyùbá mo dúpẹ́ ẹ ṣeun wá gan. A ní kó wọ́n tàǹfààní o. Ọpẹ́ mi pàtàkì, appreciation mi rè Adéwálé lọ́wọ́ mọ́dà tó bí mi sáyà àlímọ̀ sàdíà. Màmá alájíyá ibà mi kọrinkọrin, òun lọ́lọ́kọ̀ tó wà mí wá sáyẹ̀ o. Ìbá sálíù mi àfọ̀dún o. Ọmọ òkè láńtí láti òṣè mo dúpẹ́ ọlọ́kọ̀ tó ń rọ́pò ọkọ̀ ràlímọ́ sádìá tún màmá ra Yorùbá o. Ọpẹ́ mi pàtàkì o, ọpẹ́ mi pàtàkì o, lọ́wọ́ chairman tọ́jọ́ wọn o, Chief Ismail Amigbọ́ Lágàdé mi, Alhaji Lawalẹ̀ Ìbàdàn. Àkànbí Adé tó ń jẹ́ Lawalẹ̀ mi ò ṣeun o. Ààrẹ Mùsùlùmí.
Sàràkí àdínní o tèkó àkété. Ọmọ láàárọ̀ ọlọ́ba, ọmọ akíjọlé o, ọmọ ọjọ́gbọ́dọ̀ lẹ́wà. Ọmọ bí kíní kan bá lé ní ká tún sáré àkọ́kọ́ wẹ̀yìn o. Gbọ́lágadé Gbọ́lágadé yìí tó ṣe kó mọ́ lọ́jọ́ sí. Níláwà ní alájà ibà mi àdé wálé òní tìrẹ àdé. Tó pé fújì pòfẹ́sọ̀ tó ní kó wájú àníkó ẹ kàǹfààní o bí iṣẹ́ òní dúró. Ó ṣe mo dúpẹ́ o, màmí wọ́n tá mi o. Báwo sábìsì màmá ẹgbẹ́ mi. Ìyàwó sí flọ́ṣà. Ọpẹ́ mi pàtàkì olówó ti Káyọ̀dé o. Ààrẹ òní fàyàjì o. Ọmọ sì di ní fẹ́ẹ́dìrà mi ò ṣeun wá gan. Ọkọ̀ fáwùsà àtú bàbá fadá. Bàbá Bímbọ́lá, bàbá Ọláyíwọlá. Bàbá ọlá ànáwó sílà mi o, ológun dúdú píàs òyìnbó rárá sọ. Àná alájíwá ẹni mi o, Fọláwíyọ èyí tó dòlù ògbé lọ́jọ́ sí títí ní ó máa ṣèdúpẹ́ o, Káyọ̀dé ẹ ṣé mo dúpẹ́. Màmí wọ́tà mi ṣé mo dúpẹ́. Òyìnbó rárá sọ èkó lé. Màmá mi bọ́lá o, ọmọ wo sí ìlà mi o. Màtí sèkò ni wọ́n gbé pọ̀ ẹ̀yẹ wá sílé. Bámi tọ́jú ọmọ òun mi màmá Dámilọ́lá. Kọ́sọ́mọ̀ fi sàmì ọmọ rẹ̀. Ó ṣe mo dúpẹ́ kàlájà o. Báwo sáàtù ó ṣeun. Ó ṣe mo dúpẹ́ ti dàní ní sọ̀ọ́sẹ́. Bàbá Aládìkú pọ̀ bàbá Tolú. Akẹ́kọ̀ọ́ baálẹ̀ ọjà o, bàbá dáadáa o. Ẹ ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi o, champion Martima. Ọkọ Musili àtúnmí ọmọ rẹ̀. Bàbá Rolúkú mi ẹ kíkẹ́ wú. Bàbá àánú Ọlọ́run, ọmọ Ọlọ́run rọ̀ṣọ́fà, ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọ̀sìn náà jìmù mi ó ká ẹ̀ o. Ọkọ mi náà tún mi o, bàbá dé ọlá. Agbájé nọ́mbà 5 lọ́mọ mú lé sí. Ọlọ́run ó máa wà lọ́dọ̀ ẹ̀ o. Ó jẹ́ mo dúpẹ́ ọ̀nà sírù dénú ga. Ọmọ rẹ̀ kárí òkàrè ẹ̀rẹ̀ sọ̀rọ̀ òní kẹ̀nẹ́ rẹ̀ mọ́. Ọkọ̀ Kádíjà tún Salvador mi o. Ọmọ sòdì ló lẹ́gbẹ̀tẹ̀ ló káre. Èyí mẹ́nu gún mi Kádíjà. Oníkàtàkárà ní dálé kọ́ ṣe wá gidi gangan. Èyí mẹ́nu gún mi o. Adénúgà náà sì rù. Bàbá rọ̀lá mi lẹ́ẹ̀kan ìpọ́tà lẹ́ẹ̀kọ́ta. Ẹ̀gbọ́n mi ní lọ́hùn náà o, àwọ̀ Àyùbá. Títí ni ó máa ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ọpẹ́ mi ò lọ́wọ́ bàbá mi o. Ọmọ Adébáyọ̀ Lawrence. Ọmọ Bello tọ́lọ́hún fún lówó. Chicago connection. Ọkọ Amẹ́ríkà náà dídì mi ó káre. Ẹ̀yin lẹ̀ ń fẹ́lẹ́ yóò tòrò sáfìké. Bí mo bá lówó lọ́wọ́ ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ lò. Aláìní lọ́wọ́ ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ lò. Ọlọ́wọ́ bá wọn máa wà lọ́dọ̀ ẹ o. Ó dé mo dúpẹ́ o, Lawrence bá mi ọmọ rẹ̀. Success ẹ̀yin lẹ́ni kásámà.
Kásámà forí tì o, láìpẹ́ ọjọ́ ẹ ló sì máa dára. Sọ́sẹ̀ àṣẹ òtẹ́ òwe. Ó ti dára náà o, ó ti dára o, kó má bàjẹ́ lóko lágbára Èdùmàrè.
Bàbá dípò ẹ̀yin lẹ́ni kásámà.
Kásámà forí tì o, láìpẹ́ ọjọ́ ẹ ló sì máa dára. Sọ́sẹ̀ àṣẹ òtẹ́
Mo dúpẹ́ o.
Àníkú owó rẹ̀ o, tàǹfààní o.
Ẹ̀tẹ́ tí bọ́ lọ́jọ́ o, ẹ̀tẹ́ tí bọ́ lọ́jọ́ o. Láti gbọ́ Bọ̀nsúwégò tí mo gbé dé ọ̀rọ̀ o. Bọ̀nsúwégò, Bọ̀nsúwégò is my shop. Bọ̀nsúwégò, Bọ̀nsúwégò is my shop. Bọ̀nsúwégò is my shop. I love you so much, ladies and gentlemen, come and dance with me. I love your music, Adewale Ayuba. Oh, love you, love you, love you, we love you, girl. Oh, Ayuba mi ọba kọrin. Ọlọ́ba máa padà lẹ́yìn ẹ̀ ò Fújì kan máa ń dà mí o. Bounce we go this special. I love you so much, ladies and gentlemen,
dance with me.
Bonsuego is my choice. I love you so much, ladies and gentlemen, come and dance with me. When I sing, you listen. When I sing, you listen. Enjoy and dance to my music. Bọ̀súwégò is another dimension in Nigeria Fuji music. Bọ̀súwégò is my choice. I love you so much.
Ladies and gentlemen, dance with me.
Ladies dance, just dance, children dance and shouting.
Bọ̀súwégò, Bọ̀súwégò is my choice.
I gonna sing it, you gonna dance. Bọ̀súwé Fuji, shake your body, kódà jòjò Ayúbà. I gonna sing it, bíbí mi kojo, brother mi kojo. Jòjò Ayúbà, Bọ̀súwégò, ìdáná dáadáa mẹ́rin in Nigeria music. Producer, báwọn nánà lè Adéwálé Ayúbà ò parẹ́kẹ̀. Parẹ́kẹ̀ o, ẹni náà mi ló fẹ́ràn. Ẹ̀yà jójó mi kan rẹ̀ tó o. Ẹ̀yà jójó mi kan rẹ̀ tó o.
Bá gbọ́.